Adébíàtúndé, Duchess of Florence, ìṣẹ̀ṣe làgbà. Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé àkọsẹ̀ fálẹ́ni kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Bí olóló bí olóló ní ń bẹ níkùn erin, bí òlòlò bí òlòlò ní ń bẹ níkùn ẹfọ̀n, kò sómi kò ṣọ̀rá ní ń bẹ níkùn aláboyún. Adífá fún Olúmóyèrá ọ̀, ọmọ adìgangan máyélé, ìgbà tí ń jẹ nírọ̀gùn ọ̀tá tí fojoojúmọ́ kọminú ajogún bí. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù, ó yà wá wó Ifá. Ifá yẹn Elédùmarè ọba Ọlọ́run ní í ṣe kíkú má pa Olúmóyèrá o, ọmọ adìgangan máyélé. Àrùn kó má ṣe Olúmóyèrá, ọmọ adìgangan máyélé. Òfò kó má ṣe Olúmóyèrá o, ọmọ adìgangan máyélé. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, àní kú o, àrùn ò ní gbé wa dé o, àní rófò o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we live a life long and full of blessings, of joy, of prosperity, of peace in all ramifications. Àtèmi àtẹ̀yin, á rí ilé ayé gbé o, á rògo wa lò. Ikú kò ní gbé wa, kò ní pa wá, àrùn kò ní gbé wa dè, òfò ò ní ṣe wá, tọmọtọmọ, tẹbítẹbí, tìrantìran. Á gbé ayé pípẹ́ nínú ẹ̀mí gígùn, pẹ̀lú ẹ̀mí gígùn, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀, pẹ̀lú ire lọ́pọ̀lọpọ̀, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Adébíàtúndé.